Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
بعد موهدها لا العلم يحمي من الإدراك معطاء.
Àwọn àgbàlagbà àgbàlagbà lé ẹlẹ́mọ́ta wa yìí tí wọ́n ti lọ, tí bàbá wa yìí lọ bá abẹ́, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
آمين.
Ẹ ṣe wọn ọmọ olókùn, ẹ jókòó, ẹ jókòó, ẹ ṣe, ẹ jókòó. Ọlọ́run ó fẹ́rí jìn bàbá.
آمين.
Ẹ jẹ́ wọn ojú, ẹ dákun, ẹ jẹ́ n rí wọn, ẹ jẹ́ n rí wọn. Ọlọ́run ó gbàdúrà. Àwọn bàbá wa tí wọ́n ṣẹ́kù fún wa nulẹ̀ nìyí, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Dákun, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Ọlá Qur'an al-Azim.
آمين.
Ọlọ́run kó má dààmú wọn.
آمين.
Àwọn ló kù fún wa báyìí, àwọn ló kù táwọn ojú wọn. Má yẹ̀yẹ́ wọn, má sì kà wọ́n lábùkù.
آمين.
Ikú a lè má sunkún béèyàn wa bá kú ni.
أمر على المقابر كل حين ولا أدري بأي الأرض قبري.
Àǹfààní èmi a máa kọjá nítẹ́.
أمر.
Ìtẹ́ tí wọ́n máa ń sìnkú sí ni gbogbo wa là á máa kọjá ń bẹ̀. Àáfàá wa lòun náà máa kọjá ń bẹ̀.
أمر على المقابر كل حين.
Ó ní kúlà híní, gbogbo ìgbà lòun máa kọjá níbi ìtẹ́ tí wọ́n ń sìnkú sí. Sẹ́ríkẹ́ lómi lè kọjá ń bẹ̀, olùkọ́nà ó lè páàkì, yóò sì yọ sìgá, yóò sáná sí i, ó gbàgbé pélé ìwúnu ni òun náà ń padà bọ̀ ń bẹ̀.
أمر على المقابر كل حين.
Gbogbo ìgbà lèmi máa kọjá bí wọ́n ń sin òkú sí.
ولا أدري بأي الأرض قبري.
Ó ní tó wá bà mí lẹ́rù ni pé ìwà máa bo ni wọ́n ṣe ibo wọn gbẹ́ sàárè tèmi gan sí báyìí. Ìwọ náà tí wọn náà bẹ́ yà yìí pẹ̀lú gbogbo aburú tí ń bẹ lọ́wọ́ rẹ, mo lọ tàn sí.
أمر على
Bó ti máa bá a lọ náà nìyí.
لا إله إلا الله.
Wẹ́rẹ́ náà lágbọ́kú rẹ̀.
أمر على المقابر.
Wẹ́rẹ́ náà wọ́n gbọ́kú tèmi náà. Wọ́n ń sin àwọn kan lọ́wọ́ báyìí. Ṣé gbogbo pálapàla ọwọ́ rẹ yìí náà lọ́ọ́ máa ṣe lọ? Àfààní gbogbo gbàlejò máa kọjá ní tẹ̀.
ولا أدري بأي الأرض قبري.
Àmọ́ ìbọn sàárè tèmi kọ̀ wá yé mi. Kò sọ́dún ẹ̀ tó lè sọ bí wọ́n sì wọ́n sí bá ti wà yìí. Kọ́dà àwa tá a gbé sàárè ara wa kalẹ̀. Sàárè tèmi ń bẹ nínú ilé mi. Èmi á sì máa jòkó mbẹ̀.
الله.
Gbogbo ẹni ọkọ létí ọba ti ní sàárè rẹ̀ gbébi tí kò sùn ní eré ọ̀dà ilé dáadáa dá lọ́kọ́. Kọ́dà kí wọ́n mọ̀ kán pẹ̀lú adẹ́ksì mọ́, kí wọ́n kán pẹ̀lú láàlàsí. Ilé rèdèrèdè lọ́kọ́tọ̀ ọba ti pé ibi tí wọ́n sùn ní kọ̀ wá sínú ilé rẹ̀. Ààyè mi ní ẹ̀yìn ọmọ mi o. Bọ́lá bá ní kí n kú, bí wọ́n bá gbé mi wálé, ìyá yín ni ẹ̀sìn mi sí. Ìyáwó ní jẹun tá à ń ṣe wáàsí lọ́wọ́ yìí, o sì fọ́lọ́run lọ́wọ́ rẹ̀. Ẹ ṣe wá gọ̀ báyìí gan.
أمر على المقابر كل حين.
Ọkùnrin ọba wa fún ọ lóúnjẹ, ṣé ní ìlú òtútù náà sí rí ẹ?
ولا أدري بأي الأرض قبري.
Bẹ́ẹ̀ ọba wa ya rèdè tá à ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run tó dá kálukú tó ju ìyá láyà kálukú àti bàbá alábàbá kálukú lọ.
Ọlọ́run náà lẹ̀sìn wàá múre dèrè dé báyìí. Ìwọ tó ti kó lè máa lọ nísìnyí márùwá tó wọ̀ àdàyìn inú gọ́tà ẹ̀ lọ́ kojú bọrin ẹ̀kú bẹ́ẹ̀ sọlọ́run náà lè mú ẹ ti rí yìí. Àmàrò alàlùmọ̀kọ́bìrì.
أمر على المقابر كل حين.
Èmi a máa kọjá níbi wọ́n sin òkú sí tẹ́ ẹ máa pè ní tẹ́ẹ̀nì. Èmi a máa kọjá mbẹ̀. Kúlà xẹ́ni ní gbogbo gbà. Máa sìn yẹn lọ. Máa wọ taasí kọjá mbẹ̀. Máa gun ọ̀kadà kọjá mbẹ̀. Máa wọ márúwá kọjá mbẹ̀. Àwọn tí wọ́n sin ibẹ̀ wọn náà ti kọjá mbẹ̀ wọ́n rí.
أمر على المقابر كل حين.
Àwọn kan bẹ ń bẹ nú àsẹ́ńbìlì lọ́wọ́ báyìí tó jòkó lẹ̀ yóò sì lọ ìtẹ́ lónìí. Àwọn kan bẹ ń bẹ nú mọ́tò ń lọ bí gan. Ẹ kò ní débi tí ń lọ ni ìtẹ́ ní ọ̀darí sí i.
أمر على المقابر كل حين.
Àwọn ẹni Ọlọ́run tí wọ́n múnámúná tó lè gbé wọn abọ́ Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run àtìlẹ́mọ́gbọ́ anáwọ́ wọn sílẹ̀ báyìí ilẹ̀ sì ni ẹ bá ń gbé wọn wọlé náà ni.
أمر على المقابر كل حين.
Ẹ̀yin ọmọ olókùn bàbá yín ti lọ ọkẹ̀yìn ọmọ ńlẹ̀ ìgbà bàbá yín fọ́ àmẹ́rù rẹ̀ bẹ́lẹ̀.
ولا أدري بأي الأرض قبري.
Ẹ dákun àwọn wo ní owó wọ̀sọ̀wọ̀sọ̀ wọ̀nyí.
ولا أدري بأي أكرمكم الله.
Èsè yìí ń bọ̀. Kí ló ṣe yín báyìí ń bí báyìí? Ẹ dákun ẹ ṣe sùúrù fọ́rọ̀ Ọlọ́run. Ah, bàbá sọ́búrú ọ̀rọ̀ gánjọ́ mi. À sọ́búrú àwọn yìí àwọn èèyàn wò hànàhànà báyìí ẹ ní ká sọ́búrú. Ẹ ní sùúrù fọ́rọ̀ Ọlọ́run náà. Àwọn wọn sì máa fà àtọ́ da, àwọn wọn máa fà àti ọ̀dà. Ọkọ rẹ òsì kéyìn àtẹnẹ bẹ́ẹ̀ bá ní ó kéyìn àtẹnẹ èpè ní ọmọ ṣẹ. Ẹ̀yin lẹ́sìn máa fà àtọ́ da, ẹ̀yin lẹ́ máa fà àti ọ̀dà.
أمر أكرمك الله.
Ẹ bọ̀wọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ ráwọn Kírísítẹ́nì ni. Bí pásítọ̀ wọn bá dúró wájú wọn gbogbo yìí ṣe kése. Kí wọ́n sì wí. Àlùkùránù làwa fẹ́ ké yìí. Gbogbo yín lẹ̀ ń la sàlátù. Bára mi ọmọ tí wọ́n wí bẹ́ẹ̀ náà ń sàn la sàlátù. Bá a gbé Kùránì lé mi lọ́wọ́ ní sèpè ní ọmọ ṣẹ́. Ó sì dijọ́ mẹ́jọ yẹn jẹ́ 9,000 nasbat. Àsún orin àti kí wọ́n wọlé sí wáìtì. Gbogbo ọ̀hàn lára yín, irun òdùn mí lánú yín, ẹ à ó di sàárè. Ẹ máa rí ẹ̀rí dáadáa sí ẹgbọ́. Ẹlòmíì ọkà ó lé nígbà inú sàárè pé yéè àṣẹ lóòótọ́ ni. Kó tó wá kan gbangba wájú Ọlọ́run. Sàárè ọ̀tọ̀, gbangba wájú Ọlọ́run ọ̀tọ̀. Ibi tá a ti mọ̀ sùn wọn. Òkè àsìrátì la ilaha illallah. Ẹ̀yin tẹ́ ẹ bá kírun ẹ̀ ráyé wá, àyàsán òun lẹ wá. Ọlọ́run ò bùn ànábì nírun.
صلى الله عليه وسلم.
Ìrun ọmọ wa láàánì. Àmọ́ bọ́kọ̀ rẹ bá ti jù sí ọ, ọ̀hán yóò jù sí ọ, ọ máa sunkún. Ìwọ̀n wa mọ́ ọ láàbí. Eré ẹ̀ tó yí ni àwọn màláíkà ọbọ̀ tó nù sáré.
أمر على المقابر كل حين.
Ẹ̀yin ìyàwó wa ẹ̀ kírun mọ́. Ẹ̀ sí lọ́hùn mọ́. Wàláì bàbá ẹ ó bí bẹ́ẹ̀ nu wọn kọ̀ màtá yá sí i. Ọjọ́ sì lọ lérí ẹ̀. Kò sì fúra, kò sì béèrè àtáyá. Ká tó wá pé gbà tó bímọ tó tó gójì ọjọ́ pé o ní wẹ̀jẹ̀ bímọ ni ọmọ níyàn tí ó dà. Yìí sì ń bímọ ọmọ níbí méje ńlẹ̀ lẹ́yìn bàbá kò lẹ́sìn. Ó sì ló ń wá ń gbá rẹ̀.
Ẹ̀jẹ̀ bímọ wò sí wẹ́. Ọmọ rẹ sì lọ bí méje, wọ́n ló bí múrí, wọ́n ló bí láti, àṣìlá kún wọn, mẹ̀múrínà kún wọn. Báàsì tù wọ ọ̀yá lérí rẹ̀ ò sì pé yìí.
أمر على المقابر كل حين.
Ọlọ́run ni ẹ máa ṣe bẹ́ẹ̀ bá ti ṣe. Ọ̀fọwọ́lẹ́rán bá yẹ mi Ọlọ́run. Kí ló jẹ́ fọwọ́lẹ́rán tì fi àṣì yín? Wọ́n sábà pẹ́ kú jọ kan. Ẹ bẹ́ẹ̀ bá ti kú, èmi ẹ̀ wá bẹ̀rẹ̀ tèmi. Ẹ̀yin máa ṣe tiyín láyé. Ẹ̀yin ìyá tẹ wúwo tẹ̀ ń bẹ láàrin wa. Ẹ̀yin ìyá tẹ wúwo. Ẹ máa ra yín àbí? Ọba ti wù yín ẹ máa ṣe. Wọ́n sunkún lẹ́yìn yín jọ kan. Àkùkọ tí ń kọ́nu lé yín tí ń kọ́ ládùúgbò ni. Ìjọ kan bẹ tí wọn bá pa àkùkọ ni lẹ́yìn rẹ ní ọkọ̀ ìjọ kan. Àrà tó bá wù ọmọ dá. Bọ́ọ̀bá márùn kí ẹ lọ kọ́ bẹ́ẹ̀ tí kírun. Ọlọ́run níbẹ̀ bá ń sàárẹ̀ tó dójú ẹ̀ tán. Ẹ bá pa àwọn bàbá nìyí. Ọlọ́run tó bá dójú ẹ̀ tán tó lè gbápá tó lè gbẹ́sẹ̀. Ha! Ọlọ́run ní ibi tó kàkà kà sí òun náà máa kírun fẹ́mi Ọlọ́run. Ìbò àwẹ̀ lágbàtẹ́ yìí wóyè àwẹ̀ tó ń jẹ ká tó tún wá gbà yìí eléyìí náà tó kún ó sì ń bẹnu ayé Ọlọ́run ó sì gún ọ. À ó jìyà rẹ̀ wóyè àwẹ̀ tó ń jẹ bá a bá gba 30 ìwọ gbọ́dọ̀ dí mẹ́ta àbí kó dí márùn níjọ́ tó ti ń di ibọ̀ ìjọ sá padà. Ee ee sàárè la ilaha illallah. Tó bá ṣe pé wọ́n jí àwọn tí ń bẹnu sàárè pé ẹ wọnú ilé yín lọ ẹ sọ tójú yín rí ẹnìkan ò ní sábúrú mọ́. Àmọ́ gbogbo wa lálọ́ ní balọ̀. Ikú ọ̀rọ̀rùn bàbá wa tí wọ́n lọ yìí ó di túláàsì ni. Bí bá ń kú bíi a minute tọ́ba adámọ̀bá give up yóò rí màlákùlì bá ó tù báyìí àmọ́ kò ní sọ̀rọ̀ mọ́. Yóò rí pé sí ọ̀rọ̀ mọ́. Tọ́wọ́ àgbẹ̀ báyìí lórí ọ̀n lọ́nu. Kí ló fẹ́ fi jíṣẹ́ lọ́hùn? Ẹbí tiẹ̀ kò ṣe bó ti ṣe. Nínú ilé tí ẹ fọ́ ẹbí, Ọlọ́run sì ni ẹ máa sọ́pọ̀ ni. Ànábì ní lọ́ba fáwọn ẹbí rẹ̀ ní nǹkan báyìí. Lápèjúwe, òun fún wọn ní nǹkan àwẹ̀ wọn á pé ta ń lo oúnjẹ òsì ẹ̀dá fẹ́ràn. Ànábì ló sì wo pé là oúnjẹ tí mo gbé wá ni wọ́n dà fáwọn ẹran yìí. Ànábì ló gbọdọ̀ bínú. Ànábì ní tún fún wọn lómi.
الله.
Ẹbí náà lẹ ti ṣe bí kálukú ti ṣe ẹbí rẹ̀ bí ó ti ṣe yìí. Kó láti wájú ọlọ́jọ́ kìámà. Kó lábẹ́ ṣe wájú ọlọ́jọ́ kìámà. Kálukú padà kọ́ máa ṣe lọ́hùn. Àlìkìámà gbogbo tí wọ́n láàrí bá àlìkìámà bá ti súnmọ́ gbogbo ẹ̀ láti rí kò sí kankan mọ́. Kí ló ṣẹ́kù? Bẹ́ẹ̀ bá ń wo tíkítọ̀kì táwọn obìnrin wá gba wèrè ẹ̀ nísìn. Ibi ọ̀tọ̀ lẹni tí ń ṣèyàwó, ọ̀tọ̀ ni wọ́n tọ́ lọ pín okunra rẹ̀ omúrun kan lẹ́ mọ́tò ojú oníbọ́lọ́hún ti dá ọkọ̀ Ọlọ́run ọ̀kọ̀ mọ nǹkan sí. Omi ìkànnì ó fi kún. Ọ̀tọ̀ lẹni tí ń ṣèyàwó, ọ̀tọ̀ ni wọ́n tọ́ wá lọ ya wèrè ń ta bí wọ́n gbé kíní káàdì. Ṣé eré yìí dàrú ọ̀hún ni?
أمر على المقابر كل حين.
Ṣé tíkítọ́kì yìí ló mú wọ sàárè lè jíṣẹ́ fọlọ́hún èmi ṣe tíkítọ́kì láyé? Ọ̀sọ̀lọ́hún ẹ̀gbọ́n bàbá ọkọ rẹ̀. Ọba tá a rí tí ń rí wa, ọba tá a mọ̀ tó mọ̀ wá, ọba tó mọ̀ tá à ń ṣe tó sì tún mọ̀ tá a tún ṣe. Ebi bí wọ́n ti fẹ́ jẹ́ lọ́n lé káàkiri, bó o ti fẹ́ rí lọ́n lé káàkiri, ọ wàá jẹ ó rí ọwọ́ Ọlọ́run lọ́wọ́ bọ́bá wo àṣìṣe ẹ̀ alo ní jẹ́ kankan láyé. Ta ni ó bí? Àmọ́rò alàlùmọ́kọ́bìrì.
أمر على المقابر كل حين.
Gbogbo gbàlèmí kọjá níbi wọ́n ń sin òkú sí. Ìyá alágbájá ibẹ̀ wọ́n gbé lọ. Bàbá alágbájá ibẹ̀ wọ́n gbé lọ. Bọ̀dá alágbájá ìtẹ́ ló sùn. Àgbé wọn kúrò nílé àlọ́ ju wọn sí tẹ́. Gbogbo wọn ju èmi sí báyìí.
ولا أدري بأي الأرض قبري.
Kọ́kọ́ tó kú. Ẹgbẹ́ rẹ̀ tó bímọ abira rẹ̀ léèrè. Ṣé wo bímọ kó tó kú? Àwọn kan kú wọn ní kankan láyé. Wọ́n kú wọn kú ọkùnrin ni. Bí wọ́n ti wá náà lè bẹ́ lọ́nà kí wọ́n lọ.
الله.
Gbogbo bí ọmọ òun lọ lọ tán. Gbogbo abẹ́ tẹ́ǹtì ọmọ ló jókòó sí. Ọlọ́run sì ń wọ ọ̀nà pé òfìfo tó wá náà lòfìfo náà lọ lọ.
أمر على المقابر كل حين.
Tó.
ولا أدري بأي الأرض قبري.
Ẹ̀yin lè ẹlẹ́mọ́ ládàbàtà. Àbá wa ni yé. Ìwà ọmọ bó ni wọ́n sì èmi sí báyìí. Wọn náà bíra rẹ léèrè bàbá túká tán, ọba ń lọlé, máa fi kọrin lọ pé ibo ni wọ́n tàn sí, ibo ni wọ́n parí ẹ̀ sí, sọ́wọ́ ọmọ ni wọ́n kù sí, àbí wọ́n la ilaha illallah.
وأفرح بالجناء إن زاد مالي.
Ee.
ولا أبكي على نقصان عمري.
Àbá tó wá bí kan o, ó ní wá àfúrá òbílẹ̀gìnà ẹnzá dàmálí. Gbogbo bí mo lówó sí ní UBA ní First Bank ní Union Bank ní Kuda ní nkankan ní Access Bank. Gbogbo bí mo lówó sí ibi bá ń lékún. Tí mo wọ àkáǹtì báyìí pé oh ti UBA 50 million, all right, oh kò ti Union 100 million. Ó ní gbogbo mi bá ń lékún, inú mi á máa dùn.
وأفرح بالجناء إن زاد مالي.
Gbogbo mi bá ń lékún, bá sì kí mi bá ń lékún, àbá nínú mi ó sì máa dùn. Àmọ́.
ولا أبكي على نقصان عمري.
Ó ní ìwà tilẹ̀kùn kí n sunkún. Kíyàwó mi ó sílẹ̀kùn mi lérí kọ́ bá mi tí ń sunkún. Ah, ọkọ mi kí ló dé? Ẹkún lẹ sùn. Èyí ṣe kí ló dé? Kọ́ wá pé ìyàwó mi ti ń pa mí lẹ́kún. Mo ro gbogbo ẹ̀ náà ni àwọn ọmọ nílẹ̀ bá mú tí wọ́n kéré yìí. Ṣé wọ́n jẹun wọn báyìí? Ẹlòmíín ṣe wàhálà kìràkìtà kìràkìtà. Ẹ dákun ẹ̀yà fún o. Wọ́n ti Musa kó ń bá sí o. Ẹ dákun ẹ̀yà fún torí Ọlọ́run. Ọlọ́run kó ṣàánú wa pẹ̀lú gbogbo tí wọ́n ń gbé gbàárín ìlú yìí. Ọlọ́run kó ṣàánú wa Ọlọ́run. Ẹ kí ló lè yọ ọmọ gbàárín ìlú? Ah. Kọ̀ńténà ló ń jẹ́ pé kọ̀ńténà. Ọlọ́mọṣá ṣàánú àwọn ọmọ ìyá wa tí máa rìnrìn àjò.
آمين.
Ọ̀dọ̀ ẹ̀rín kọ́, ọjọ́ ẹ̀rín ni. Ńlọ́pàá àwọn míì. Ọ̀rẹ́ wọn mọ́lẹ̀, tọ́bìlì ni wọ́n fi ń ha wọn. Lójú ẹlẹ́gba, oore látòkè ni, ní sì ń bọ̀ bẹ́ẹ̀. Àwọn káàtì ń bẹ ń sàlẹ̀ táwọn ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì wọn tí wọ́n ń bọ̀ jọ gbogbo wọn àfi wé. Jama ìlàkùnrin ní Allahu Akbar.
وأفرح بالجناء إن زاد مالي.
Ó ní táwọn akọ àmì lẹ́kùnrin pé ìwọ ìyàwó mi, àwọn ọmọlábí ṣáàjẹun wọn bí a ti lọ́nu. Ìwọ náà bíra rẹ léèrè, àwọn ọmọ lóbi tó ń ṣe wàhálà ni ìpàtà ló ti ń tajà lẹ́sẹ̀ títì, kò sọ́kọ láyé mà, ìwọ náà ló ń kópa, ìwọ náà ló ń kó yìí, wá wúra rẹ, àwọn ọmọ bíi mẹ́fẹ̀ẹ̀fà ni sọ́ọ̀jẹun wọn.
ولا أبكي على نقصان عمري.
Ọlọ́dún ayé mi tí wọ́n ń dínkù èmi ẹ̀wà tilẹ̀kùn kí n sunkún o. Ike bò mọ́ bá dé, mo ní má parí ẹ̀ sí. Bẹ́ẹ̀ náà wà bẹ́ẹ̀ lé pẹ̀lú ọkọ yín, táwọn náà wà bẹ́ẹ̀ lé pẹ̀lú ìyàwó wa, ká tiẹ̀ máa wọra wa ká máa ṣe wá sí pé ajára èmi ni mọ́kọ̀ kú ni àbí ọlọ́kọ̀ kú, ẹnìkan ní ọ̀sà kọ̀ kú nù wa.
ولا أدري على نقصان عمري.
Ibo lọ parí ayé sí ìbìrà rẹ léèrè, ẹ̀yin ọmọ bàbá wa tàwa bá nílé ẹlẹ́mọ́. Adábàtà Ọlọ́run bá yín ṣe, bàbá yín kú sí yín lọ́wọ́.
Ẹgbẹ̀yìn bàbá yín, ẹ̀yin náà wá dẹ́rù bara yín, ẹ dẹ́rù bara yín sáwọn ọmọ bẹ̀ yín. Ẹ mú iye lọ́wọ́ wá sí àkọ́kọ́ nù. Ọ̀pọ̀ ọmọ ẹni ó gbẹ̀yìn bàbá rẹ̀ táwọn ọmọ wa gbẹ̀yìn wọn. Ọ̀pọ̀ ọmọ ẹni ó ṣiṣẹ́ fóníṣẹ́, ó tọ́ àwọn ọmọ tán, àwọn ọmọ yanjú gbogbo ẹ̀ yanjú èyí tọ́lọ yunifásitì parí, gbogbo wọn bẹ̀rẹ̀ ẹsẹ̀, ó sì kó láyé pé kọjá kankan nù ẹ̀. Wá sí pọ̀ lára wa. Ọ̀rọ̀ làbá sọ kalẹ̀ ẹ̀rọ bẹ́ẹ̀ náà ti dákẹ́, kálukọ́ wá jírí ẹ̀ wò. Ikú dáadáa ló pa bàbá yín, ikú òní ọ̀pá àwa tá a dúró àtàwa tá a jókòó. Oorun rẹ ni bàbá yín sùn ilé ẹlẹ́mọ́, ó irú oorun rẹ mi rè ó sùn. Ẹlòmíì ọlọ wa nítò ẹ̀yìn ẹbí ẹ̀ ẹ máa fàdúrà ránṣẹ́ ni ọ̀là làṣẹ púpọ̀ kọ́dà kò ṣe rí bẹ̀ mọ́, apá méjèèjì náà sí ń bẹ̀ tọ́ abáni wọ́n sin wọn papọ̀ máwọn mọ́là tí wọ́n ń sin ẹ̀wọ̀n gan. Kí ni ọkàn ìní rẹ?
الناس في غفلة والموت ينقذهم.
Gbogbo wa là ń bẹ nú gbàgbé asùlọ yányán, gbogbo wa tá à ń bẹ nú ayé, ikú sì la ilaha illallah, ikú sì ń jí wa pé ẹ ẹ ẹ ẹ ẹ ǹdẹ wọ́n pa yín.
وما
Ẹ ṣera, ẹ ṣe rere, wọ́n pa yín. Ẹ ṣe dáadáa, yín bọ̀ wá bá yín, wọ́n palẹ̀ mọ́ yín. Ìní sọ fún yín tí fi wá ẹni tí ó sàárẹ̀ kó tó kú tiẹ̀, ẹni tí ó kàn sùn tí ò ní jí mọ́, ẹni tí ó gbà kú oníkúkú, ẹni tó ti pẹ́ lọ tiẹ̀ bí wọ́n ti ṣe rògbòdìyàn, òun nìbọn wà bá wọn á ní lọ tiẹ̀ ní èwo ni yóò jẹ́ tèmi rẹ̀ nù ẹ̀.
الناس في غفلة.
Wàlímà tó yọ kí so.
والموت ينقذهم. وما يفيقون حتى ينفد العمر.
Ọmọ ní ẹjẹ lọ bá àwọn Alájí mi lé kí n béèrè bàbá yín tẹ́lọ̀ bí léèrè lọ parí ọ̀tánu.
وما يفيقون حتى ينفد العمر.
Ọmọ alọ́rọ̀ tó délé yẹn lápẹjẹ ń gbé lọ́dọ̀ àwọn Alájì, ẹjá lọ bí àwọn Alájì kí wọ́n bá wa dá sí. Báwọn Alájì bá sọ wọ́n gbà, bàbá yín tẹ́ pé ẹjá lọ bá wọ́n sọ wọ́n gbà, bàbá yín lọ tán láyé.
وما يفيقون حتى ينفد العمر.
Adétúmọ̀ bí wọ́n máa bá bí ma adẹ́jẹ́ ń lọ ọ̀dọ̀ bàbá mi kí n béèrè. Ó kọ báyìí ni mo fẹ́ sọ ọ́, ṣé bàbá mi ó gbà àbẹ̀wò ni bàbá mi ó sọ? Bàbá yín tẹ́ mọ̀ bí léèrè gbogbo bá a ti ṣe lọ ayé, bàbá yín tán láyé.
الناس في غفلة والموت ينقذهم.
Báwo bàbá yín ẹlòmíà gbọ́ bẹ̀ kọ̀tán. Alájì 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 lọ́dọ̀ àwọn bàbá mi, lọ́dọ̀ àwọn bàbá mi, bàbá rẹ̀ jú ní kòtò. Àwọn nìkan bẹ́ẹ̀ nù lẹ́lẹ́ nísìn, ẹ̀yin bẹ́ẹ̀ nù ayé. Ó ti tọ́jú yín tó dààmú lórí yín tó bàbá yín bẹ́ẹ̀ nù lẹ́lẹ́. Bàbá mi, mo ní kí n fún yín lówó yìí ni ẹnu ọ̀tọ́ lòun ní erí náà lè mo sì rí kọ́ ní ọ̀túnla lọ́dún ẹ fi kún owó ẹran yín. Bàbá tẹ́ ẹ máa sáré torí tiẹ̀, bàbá lọ parí láyé mi.
الناس في غفلة والموت ينقذهم.
Kí lọ́lọ́jẹ̀ ń wá.
وما يفيقون حتى ينفد العمر.
Bàbá wa Hasan wọ́n lọ nìyẹn, bàbá tó bí yín sáyé. Gbogbo ọmọ tí ọmọ rántí pé bàbá mi ò sì jẹun mi kì í sọ máa rí. Gbogbo ọmọ tí ọmọ rántí pé bàbá mi ò sì jẹun mi, ìyá mi ò sì jẹun mi, kì í sọ máa rí. Bàbá tèmi náà jẹ́ tèmi, ìyá mi náà jẹ́.
الناس في غفلة
Di ẹrù mi láyé ó ti gbé mi lọ́rọ̀ àwọn alájẹ àgbà pé ẹ má jẹ́ ọ wálé mọ́. Ń sánlé kéwú. Ìyá náà ń ò rí kọ́bọ̀ fún tẹ́ kú láyé.
الناس في غفلة.
Ẹ̀yin tẹ̀ sáré àwọn òbí yín ẹ̀ ráyé wá rárá. Ìwọ tó ní wọn láyé tọ̀ yà sí wọn jáde náà dúró di ọ. O sì ní lọ́wọ́, o sì fún bàbá ni, o fún ìyá ni. Ọ̀rọ̀ aṣọ kó o gbé wá àwọn bàbá mi lé, wá àwọn alájà lé. Aṣọ tí mo fẹ́ kẹ́ ẹ wọ ọjọ́ Jímọ̀ ni. Ọ̀rọ̀ ayé wa, ọmọ òṣìṣẹ́ bẹ́ẹ̀ fún ọ. Ọ̀dájọ́ nu ni ó kó. Bàbá tí pé kí lẹ wí, kí lẹ lóde. Ń bọ̀ wọ́n pè bẹ́ẹ̀ níwájú alágbá ẹ ní sinimú de. Bàbá tí sáré torí ọmọ, bàbá òun lẹ ní mọ́ òun, òun lẹ jù ú yẹ bẹ́ẹ̀ ni. Kí ni nǹkan lọ́wọ́ ní ìṣèta lóye? Kí ni nǹkan lọ́wọ́ ta ló yé? Àlìmáwó tó yọ àbí kí ló wí?
الناس في غفلة والموت ينقذهم.
Àkọlé ẹnìkan kan rú ẹ̀rí kí ló ń kọ́ yóò padà dá oró ni.
الناس في غفلة.
Bá a kọ́lé àwọn ọmọ wa bá wa gbé bẹ̀ mọ́, ẹ wá ayé nìsín bẹ́ẹ̀ kọ́lé àwọn ọmọ ògbé bẹ̀ mọ́, wọ́n lọ rẹ̀ tí a ní mo fẹ́ gba apartment. Ọ̀sọ̀ bàbá lẹ́nu, ọ̀sọ̀ ìyá lẹ́nu. Kò ní gbé wọn lọ́wọ́ lọ o. Ọmọ ń bọ̀ wá sí bẹ́ẹ̀ fún wọn náà.
الناس في غفلة.
Ìwọ́n jẹ́ ń tọ́ da òògùn tọ́ da. Àwọn alájà ń jẹ tí wọ́n bá rí, alájà ń jẹ tí wọ́n bá rí, ọmọ ó sì bẹ́ẹ̀ fún wọn náà.
الناس في غفلة.
Ọwọ́ aṣọ tó wọ̀ ní ọ̀pá kan péré 25,000, ó sì rọ́pà mẹ́wàá. Ẹ wá wọnú ilé lọ wo bàbá rẹ̀ tóbi, ẹ wọnú ilé lọ wo ìyá rẹ̀ tóbi, irú aṣọ wo níbẹ̀ lára wọn. Bọ́ bá wọrọ aṣọ bẹ́ẹ̀ tíyá rẹ̀ ọwọ́ sọ rẹ̀ èkísà lọ wọ̀.
الناس في غفلة.
Bẹ́ẹ̀ bá máa rántí bàbá yín, ẹ jìyà lọ́dọ̀ Ọlọ́run.
الناس في غفلة.
Ee.
والموت ينقذهم.
Bá a ti wá gbàgbé tó ta sùnú ayé, agbádùn ayé, àwa gbàgbé Ọlọ́run, ikú sì ń jí wa pé ẹ̀ sì dìde.
وما يفيقون حتى ينفد العمر.
Ẹ̀ńtọ́lọ́wọ̀n bá wá nílò kò ní tají títí tẹ̀mí rèé tí kò gbé tí kò fi wá kẹlẹ̀ gbé ọ̀yà ìwọ lọ́kàn nínú àwọn tọ́ka lónìí ìwọ náà bẹ́ẹ̀ nù wọn. Irú ẹni lè lọ wáyé ọsọ́ọ̀tì gbogbo ọwáyé asán.
يشجعون أهاليهم بجمعهم.
Adẹ́numọ̀ bí bàbá wa di òkú tán ó Ọlọ́run o, ẹjẹ́ mi náà wọ́n rántí tèmi. Ìjọ kan wọ́n máa dì mí lọ́wọ́, ìjọ kan wọ́n máa wẹ̀ mí lọ́wọ́. Àwọn mẹ́rin náà ni ó wọlé, ìbọ̀wọ́ méjì, fọ̀sátìrà tẹ́yìn, bàǹtẹ́ méjì, wọ́n mú wọlé. Gbogbo òwò tó fi ń pamọ́ pé self contained ni, ń wẹ̀, ń sì wọṣọ, ń kàn jáde sáwọn àlejò ní pẹ̀lú aṣọ àrùn. Wọ́n bọ̀ wá òhòhò rẹ̀, wọ́n ti ọ̀kalẹ̀ báyìí. Gbogbo àṣírí tí ń bẹ lára rẹ̀ tẹ́nìkan ò rí rí, àwọn tí ó wẹ̀ ń wò ní wọn ní ọ̀tán.
يشجعون أهاليهم بجمعهم.
Ádámà Adétúmọ̀ bí mo gbọ́ ń bọ̀ ẹ̀rí wọ́n wá dì gbogbo bó ti wò ó lóko tó láyé, bóyá mínísítà ni, bóyá sínétọ̀ ni, bóyá làájì kan ní tí ń bọ̀ tílẹ̀ ń lọ. Ìjọba bá di ikú opó kọdà ọ̀yẹ̀yẹ̀ láyé, kí ni wọ́n ṣe? Wọ́n ní wọ́n ń wẹ òkú lọ́wọ́ ni, wọ́n ń wẹ àwọn aláàjì kò sí mọ́, wọ́n ń wẹ àwọn àáfàá wa, wọ́n ń wẹ séwù lọ́wọ́, wọ́n ń wẹ àlífà, kò sí wọn mọ́.
ويذكر اسمي بميت.
Wọ́n máa wá pè pẹ̀lú ọkọ̀ òkú. Èmi ní sè é Buhari Musa ee òun nílò ní yíyá òun lọ́wọ́ bá gbà ìjọba kú ní ìjọba gbogbo wáruwáru kí wọ́n ṣe òun wẹ̀ kú lọ́wọ́ ni, òun wẹ̀ kú lọ́wọ́. Ọ̀sẹ̀ tí èkó wọn wẹ̀ Buhari mú yẹ gbogbo wa yìí yẹ̀yẹ́ ni wa gbogbo wa táwọn ẹnu ayé. Èmi a máa wọ ẹni tí ń lọ tí ń yan, èmi a máa wọ pé ẹ ṣé ń lẹ ilẹ̀ lẹ́yìn náà Ẹ̀yin obìnrin náà òmí èèmọ̀ wọn ara èyí tọ́lọ̀ bá kẹ́ tó ní sẹ́ńgì méjì tí ń tajà lọ́jà tuntun tó ní sọ́ọ̀bù. Èmi márùn ní kí ayọ̀ká má wọ tànà eré ọ̀dà.
يشجعون أهاليهم بجمعهم.
Ọkùnrin mi àwẹ̀ tán, ọkùnrin mi òun náà ọrọ̀ ayé ọwọ́ gbàgbé Ọlọ́run. Ọ̀tọ̀ ní tí ì pa ìyẹn ọwọ́, ọ̀tọ̀ ní tí ì pa ìyẹ̀kẹ́, ọkùnrin tó nù wá ọ̀tọ̀ ní sábíà ànúmọ̀fẹ́ odò roll on, roll on. Yẹ máa tẹ̀ sí. Obìnrin lọ súpẹ́ẹ̀tì, ọkùnrin lọ súpẹ́ẹ̀tì, ẹ̀yin ọkùnrin òun náà tún wá alájọgbá. Níjọ́ mo ti dáyé yìí para rí. Mo wẹ̀ tán báyìí sí mi láì mo gbá sọ wọ̀ ní ẹ̀yin ọmọ ẹja lọ para. Kí ni wọ́n ń pa? Oúnjẹ kan. Ayẹyẹ gan. Omi ìwé tẹnu yẹn ó lọ aṣọ gétọ̀ ṣe wọ́n náà yẹn ọkùnrin bí jíǹsì náà ni bí wèrè jíǹsì náà ọlọ́ni ọ̀rà ní táǹkì gbé jíǹsì tí wọ́n ń si èrè nínú ilé yìí. Ìkísà náà làbí mọ wèrè, wọ́n náà di wèrè ládùúgbò yìí. Ó di wèrè nínú ilé yìí, wọ́n ń wọ̀ pé kírèsì jíǹsì. Bàbá rẹ̀ náà wọ̀ pé wèrè lòún bí. Ìyá rẹ̀ náà wọ̀ pé wèrè lòún fún lọ́mú. Ọwọ́ tó wá fà sílẹ̀ bẹ̀rẹ̀ díẹ̀. Ó tún wá ọwọ́ fà sílẹ̀ bẹ̀rẹ̀ díẹ̀. Ó tún wá mú tòkòtò tọwọ́ kéré jíǹsì, ó tún wá fà sílẹ̀ bẹ̀rẹ̀ dì. Ẹ wo nǹkan. A máa wá wù ọjọ́ náà. Gbogbo fáàrí rẹ̀ ó tún wá jáde ọkọ tó wọ mọ́tò ara ẹ̀, ó tún wá èèpẹ̀ tó yí la ńgbà tí ń wo táyà, ó tún wá sí báyìí. Ìwọ́n tó yanu sínú sàárè báyìí. Nígbà bá ṣe ọtí bá ti dijọ́ kẹwàá báyìí, gbogbo bí tí sẹ́kù báyìí, gbogbo bí tá a máa kákò báyìí, gbogbo ó sì máa wọ̀n. Gbogbo ọbẹ̀ yọ máa wọ̀n. Ó ti wú, ó ti bẹ́. Bọ́ bá bẹ́ tán kò sí tó kù. Nígbà tá a bá fi wọ̀ ọ́, tí ẹ bá lè tíráì kọ́ lọ wọ̀ ọ́ ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 tí wọ́n ṣe ọ́. Gbogbo tí jẹ́ ihò lára rẹ̀, ìkan àwọn ìdí ti gbà. Gbogbo ara tó tún ṣe nù wa. Má ro tànà. Ìwọ ọkùnrin ó ní èmi ọmọ tí wọ́n ń sọ. Ń bo bó wọ́n ti ń sọ. Òfin múlẹ̀ wò kí òní wọ́n ń sọ. Ọfà wẹ́lẹ̀ wọ̀ bá wa gbà, bọ́ bá gbà kan ò jẹun. Ẹnìkan ò rí ọ, Ọlọ́run sì ń wò ọ. Oníwọ̀ ọmọ tí wọ́n ń sọ. Gbogbo dáadáa tá a ṣe òṣè kan. Oníwọ̀ ọmọ tí wọ́n ń sọ ẹgbẹ́ rẹ̀ kan òun náà kàwé bó ti kàwé. Àwẹ̀ di àwẹ̀ kù 10 ọkọrin sí tìkáfù. Ẹnìkan kan dáná fún torí kò níyàwó, ó sì lọ ìtìkáfù bẹ́ẹ̀. Ó lò ní ìjọ 10 pẹ̀lú pé tọ́ bá rí níbi sínú. Wọ́n wá jókòó òkó fíìmù jọ, ẹ̀ ń wò, ẹ lọ gba kásẹ̀tì bọ́ọ̀lù, òun wò nínú Ramadana, ó fi la ilaha illallah. Ramadana tó ṣe pé bó ti lọ ni ọlọ́lọ́mọ yẹn tí ò tún ní gbà mí. Mo lè wà nù wọn, ó lè wà nù wọn, ó lè jágbà mọ́ ni. Ẹ dákun ẹ má ṣàyè ẹ̀sìn ní ẹ ṣe.
يشجعون أهاليهم بجمعهم.
Bàbá wa gbé ta gbé tán ta dì í tán, Ọlọ́run o. Tọ́ba kú pé wọ́n fẹ́ dibi ojú, tán dìbò láti sàlẹ̀, wọ́n fẹ́ dibi ojú báyìí. Òkú ọmọ àgbẹ̀ ẹ̀ dúró náà. Àwọn ọmọ mi dà, ẹ jẹ́ wo wọ́n ní wò gbẹ̀yìn. Ìwò gbẹ̀yìn ni. Àwa tá ń di àní gbọ́. Ọmọ mi àké láti dà á sì mọ gbọ́ bí tá a ti ń di òkú lọ́wọ́. Ìyá mi ooo! Yé! Àdàbí kí àná dáhùn. Gbogbo ẹ̀yin tí ẹ máa yé kankan kan sí ọ yín, yẹ̀yẹ́ yín, aláwòde yín. Ayé tó ti gbọ́dọ̀ lọ́mọ yìí àwọn tó ti wọ sàárè lónìí, àwa sáà máa bẹ ní. Báwo ló ti wọ sàárè ìjọka táwọn mi ò máa bẹ nù? Ikú ń pín káàdì kíní, red card ló kù tí ń pín nísìn. Àwọ̀ gbogbo àwọn tó kù lọ ayé nísìn kò sọ lọ́dún mọ́. Ṣé bá bàbá yìí tí wọ́n lọ ayé bọ̀ làwa ń lò ní? Ṣé bá bàbá yìí ti sin lọ́run làwa sì ni? Ṣé bí wọ́n ti gbà wẹ̀ làwa bàbá dání bá wọn bẹ̀rù àwẹ̀ nìyí? Àwọn ọ̀gbá kankan.
Ọlọ́run ọba ìbúlẹ̀tì rẹ̀ ṣiṣẹ́ lómi ti jẹnu yín nísìnyí ó lè aláìníṣẹ́. Òmí mú pólíbàgì wa ẹgbẹ́ dábàá wa mẹ́rin ní ìwìtì ẹ dákun àwọn mẹ́ta kan tó ń bọ̀ ìwìtì. Ọlọ́run kó musa rà gbogbo ẹ̀ bá bàbá yín.
يشجعون أهاليهم بجمعهم.
Bàbá wa di tán yányá agbẹ́rù pósí ńlọnà. Gbogbo wa la alájò kan tá a ní dé mọ́. Èyí tó ń lọ tó ń kọ́ dàbọ̀ ni ọ́ dàbọ̀ tíjọ́ kú ló ní agbára jù ọ́ dàbọ̀ lóòótọ́ ni kò sábọ̀ mọ́ ó dìgbà ni. Fáínà nu ọ̀dọ́mọ rẹ lẹ̀ ẹlòmíì kéékèèké ní ọ̀dà wọn lẹ̀ àwọn ọmọ ọ̀gá màámi màámi wọ́n gbé kàṣà àwọn ọmọ lè yọ ọmọ wò tí ọmọ sunkún. Ẹ̀yin náà ewúrẹ́ ṣe dákẹ́ ikú burú gan ọ̀dà wọlé nǹkan kò sì ní jẹ́ ọ parí ẹ̀. Ẹlòmíì ò ṣe foundation ọlọ́run ọmọ wò pé foundation náà ló ṣe. Ẹlòmíì ọ̀rọ̀ alẹ̀ ọlọ́run ọmọ kẹ wọ́n ta ni ọkàn rà ni wọ́n ta lẹ́yìn rẹ ni. Aṣọ tí wọ́n rà tó tó ṣe wàhálà kó tó yìrà kò ṣe déédéé àwọn ọmọ wọn wà pé kọ̀dá isa ilé kejì wọ́n sì jọ́ mọ́ ṣe dáadáa ẹ kó fún un ọlọ́run mọ́ládé lọ́ba wọn kà sọ̀rọ̀ ẹfẹ́ lómi nù àwọn bàtà kòǹkò tó rà láti omi àbùkù mọ́ wọn máa ha fáwọn tí wọ́n bá ha fún àwọn aago tó kó kalẹ̀ bó o gbé wọn lọ́hùn ni bẹ́ẹ̀ fọ́sọ́ gíláàsì yọ ni màá máa pín báwọn tí wọ́n bá pín fún. Ìjọ wọn àná lè yin maka níyì eyín maka ti di yámútẹ̀rẹ̀ nísì bẹ́ẹ̀ lọ múra wọn sí wọ́n ń ṣe dé ní kílókè eyín maka ò sí kò ní kankan nù sí ayé o lè pé èèyàn bọ̀ ọ̀rọ̀ àbọ̀ pẹ̀lú tọ́ba máa tó ti fi sí yá yìí kò sí kankan bẹ̀ kò lẹ́sẹ̀ kò ní ládàá ó tiẹ̀ wá pọ̀ lẹ́yìn ó kọ́ alájà tán bá a bá ti lọ ó múra méjì lókè ó tiẹ̀ tó eyín ẹlòmíín nípọn eyín kéyín tẹ́lòmíín fi ọyìn mọ́kàsí tó ti filẹ̀ bó ti wà jẹ́ẹ́jẹ́ ó tó lọ́ọ́ fi eyín mọ́kàsí òun wá ṣe kóńkò òun lè wá fẹ́ rẹ́rìn dáadáa mọ́
يشجعون أهاليهم بجمعهم وينظرون إلى ما في قد كبروا.
Ẹ dákun kí lè máa ṣàdúrà tó lè yẹn àgbàlagbà. Ó ní yusayyiruna ahali bijam'ihim.
يشجعون أهاليهم بجمعهم وينظرون إلى ما في قد كبروا.
À ń gbé lọ́nu bàbá wa gbére bí tá a sì sí àwọn àgbàlagbà wọn máa gbé sàárè ta ni eléyìí. Ǹjẹ́ sàárè bàmí oko kọ́ ìwọ̀n sàárè bàmí oko ń bẹ̀ ká túwò wọn. Sàárè ta wá lélẹ́yìí wọn ò mọ̀ mọ́ ẹ̀ ń tá a jọ lónúlé ẹ̀ ń tá a jọ gbélé wọn ò mẹ́ntí mẹ́mbẹ̀ mọ́ sáyé nì.
وينظرون إلى ما في قد كبروا.
Ádámà.
وينظرون إلى ما في قد كبروا.
Wọ́n máa wá wò ibo láti sí ibo lẹgbẹ́ sàárè tiẹ̀ sí rí o mo rí mọ́lẹ̀ àrí ọmọ lẹ́nu gbogbo yáàyè rẹ ó parí gbogbo ìjọmọlúàbí rẹ ó parí orí jẹ orí jẹ ó parí orí mu orí mu ó parí ó di ìtàn nínú lẹ́nu ni ìjọ wọn àná nígbà táwọn bẹ kékèké tí wọ́n bá ṣe òkú sí kàkan à ní gbàbẹ̀ mọ́ bẹ́ẹ̀ tẹ́ òkú rẹ̀ níta àmọ́ ó sì máa wò pé aṣọ funfun wọ́n jẹ̀ dúró yìí ẹ máa lé wọn ẹgbẹ́ wọn máa lọ yọjú lọ kan lálẹ́ báyìí ẹni bá wọn bẹ̀ tí wọ́n máa ṣe ntẹ́ ìfọ̀kárí kìí àmọ̀dé nù kọ̀sẹ́rù mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣe dáadáa ẹ tètè múra ẹ yí padà ẹ máa ṣe ọlọ́run retí ká yí padà báyìí àpẹẹrẹ àfi kú máa kí àmọ́ ti dé. Obìnrin ti ń yọ òhò kalẹ̀ lórí Facebook nísì gbogbo òhò kọ̀mpúlìtì obìnrin ti yọ kalẹ̀ kò sí kankan mọ́.
Ọ̀pọ̀ nínú àwọn ọmọ kálukú náà bí wọ́n bá wọṣọ bí wọ́n ti yọ̀pọ̀ ra ẹnu tí mẹ́fà yà wọ́n jáde nì. Ọ̀pọ̀ nínú àwọn ọmọ yín aṣọ tí wọ́n rán adélébọ̀ mi náà ń bá wọn rán nítorí ẹ̀ẹ́dùn mọ̀pálí kìá mọ̀ dé adélébọ̀ kí ló tún kù mọ́ kí ní tó ti fáwọn ọmọ bíi méje mu tóun ti la pàápàá bí àwọn fi fóònù yìí. Àwọn náà apá wọn ṣàyè mílẹ́níọ̀mù àwọn jọ ṣe ni bẹ́ẹ̀ bá lóbi tó lóun yọ̀pọ̀ lára ẹ̀ ń bí reception reception ẹ̀ ṣe kí wọ́n fi búléèdì rà wọ́n ni àmọ́ tó yí báwọn ẹ ló ti lè gbé apẹ kíní pẹ́ẹ́nu wọn pa ara tó ṣẹ́kù òun náà tún ṣe báàrí ó fi kíní gbá gbogbo ẹ̀jẹ̀ ó tán kò ní à níbi èwo.
ويرجعون إلى أحلام غفلة.
Àlọ́ ayé tán fá múndíá sì dàdélé bọ̀, àlọ́ ayé kan bí pé múndíá ó sì dàdélé bọ̀, adélébọ̀ tó wá dùn ju múndíá lọ. Bẹ́ẹ̀ bá wọn adélébọ̀ bí ó sọ ayé ayé múndíá mi sì ti tán ibi wọ́n ṣàyé wọ́n lo fóònù iPhone. Ṣé bàbá rẹ lo iPhone? Fóònù tí bàbá rẹ lò wọ́n fi rọ́bà mú ni ọ̀gbọ́dọ̀ bọ́ọ̀lù ẹ̀ tó yà alájẹjẹ máa yín tó padà. Ìwọ wá ń wá iPhone kí látara iPhone wọ́n sì fa ayé ẹ̀ jẹ́. Ẹnu mọ̀tọ́lọ́wọ́ bá fún un ní báyà wọ́n sọ di pààlàkè fọ́mọ mu.
ويرجعون إلى أحلام غفلة.
Èyí tó kú bẹ̀ fọwọ́fọ́ wọ́n òun náà kò sí tó kú àbí kóró.
ويرجعون إلى أحلام غفلة.
Ẹ̀yin tẹ́ bá mọ Ọlọ́run ẹ kí mo ṣe Ọlọ́run kì í gbọ́.
كأنما رأوا شيئا ولا نصروا.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ máa kírun. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ máa ṣe rere. Bẹ̀rù Ọlọ́run, wọ́n tún yọjú sẹ́nìkan mọ́ ebo ti lọ́kọ. Mọ́dọ̀ ọmọkọ̀ ń lé dàkún, mọ́dọ̀ ọmọkọ̀ mọ́gbọ̀n ọmọ mẹkáníìkì wọnú ilé wa mọ́, mọ́gbọ̀n ọmọ ọlọ́kadà wọnú ilé wa mọ́. Báwọn ọlọ́kadà náà bá rẹ́ni tó yọ gbogbo ẹ̀ lẹ̀, wọ́n máa dàyìdà, wọ́n máa gba nọ́mbà. Àwọn ọlọ́kadà gba nọ́mbà ìyàwó oníyàwó nígbà tó rí pé kò dírẹ́sì bí ìyàwó. Ìyàwó lémi ń bẹ tó bá gun ọ̀kadà ẹ̀ sì máa ṣàdúrà fún. Ó ti mọ̀ àwọn ọmọ ọlọ́kadà rẹ̀ pé kọ́dà yìí bẹ pọ́ọ̀tù òrì tí ò tó nǹkan yóò máa tẹ̀ ẹ́. Ọ̀dà fẹ́ fíìlì ti ń bẹ. Òun ló sì mú báàgì àyà gbé báàgì sókè báyìí. Gbogbo bírèkì tó bá tẹ̀ báàgì náà máa fẹ̀yìntì. Òbí ó sì fura nù yín bọ́lá wọn ti gun rẹ̀gẹ̀rẹ̀ tó náà ó kò tì báyìí. Ẹ wo yẹ̀yẹ́ obìnrin aláìmọ̀ pé fáàrí ọkọ òun lòun. Gbogbo tí ń bẹ lára rẹ fáàrí ọkọ rẹ rí ọkọ rẹ ló dì sáàfù kọ́ máa ṣe ń jọba ṣe pẹ̀. Kì í ṣe kọ́ ọlọ́ọ̀fọ́ sọ́ńtà kọ́ wá yọ àyà álẹ̀gẹ́ inú ọ̀nà ọkọ mi mọ̀ wá báwọn kọ́ ọkọ rẹ ló gbọdọ̀ máa rí. Ẹlòmíì ọmọ ara mú tètè gọ̀ọ́sẹ̀ ní gọ̀ọ́sẹ̀ náà gọ̀ọ́sẹ̀ gbogbo ọ̀dẹ̀dẹ̀ káàkiri ó rò sọ ọ̀kan parí síbi eékún ọ̀kan débi kókósẹ̀. Sáà nà gẹ̀ẹ́sẹ̀ kí gbogbo nulẹ̀ wọ́n gbé ìyàwó ta ni àbúrò ọkọ ìyá sọ pé ìyàwó bọ̀dá àwọn nínú ìyàwó àwọn bẹ̀rẹ̀ tì nulẹ̀ wa nígbà tó ọ̀yá yìí tó ọmọ bó ti yẹ kó o ṣe nulẹ̀. Kọ́ ọmọ ara mú nínú òkú ẹ̀sìn tòun náà wà nínú sẹ̀rí àbí nínú òfin Islam ní ànásọ́fà. Bọ́ ọba ní ìmọ́tótó bọ́ ọba kírun rédèrèdè Ọlọ́run nígbà. Tiẹ̀ sá ni kí o gbowó oúnjẹ kí wọ́n sì ra oúnjẹ lé. Bá a débi àsàlátù òun lóhun yóò gòkè jù kò sí mọ́ kankan ké. Àwọn mi tí mo tẹ ọ̀gá yára bí má jẹ́ ká lórí ìrora Olùsí ẹni tó gbé lọ tó gbé bọ̀ nínú.
Àbí Ọlọ́run. ويرجعون إلى أحلام غفلة.
Sẹ́yìn dátù nìsá ìyàwó Muhammadu Arówólò Rihana. Àwọn ló sì máa kẹ́kùrọ̀ àmì àyìnbé dání. Obìnrin ni Muhammadu Arówólò. Àwọn àti wọn kọ́ àwọn ìyá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá tá a wí ìyá ìyá ìlẹ̀lá. Dàlá ìlú lọ́kàìráàtì ẹ bá àwọn alájà mi tí wọ́n ń ké dàlẹ́ ìlú ọdún wọ́n yìí tó wá ha. Allahumma salli ala man sami'tahu sayyidil mursalina. Allahumma salli wọ́n wò wọ́n ti ha. Ọba lórí rẹ lọ́wọ́ ọlọ́ ya kìíní sí nítorí ìyàwó ìyàwó ọba tó sọ́run tó tó tetí méjì ó tún sọ̀kan mẹ́sẹ̀.
Ó tún lọ mú ó tún bá mú jẹ́, ó tún lọ kíkí ní kan bọ́ mú ìyá àdìdì rìn aláìmọ̀tọ́kì. Ọba ṣe gbogbo ẹ̀tẹ́ wá ń gbé ẹ̀rọ ọ̀rùn òun ni ẹ̀rí pàǹpà. Àwọn màláíkà ní pàǹpà láti dè ọ́.
ويرجعون إلى أحلام غفلة.
Ẹ ṣe rere kẹ́ lè kú re, ẹ wá re kẹ́ lè sùn re, ẹ sí lọ́hùn kẹ́ lè pàdé ẹ̀ pẹ̀lú ìyọnu. Ẹlòmíì ó pàdé Ọlọ́run bí ó ti dáa ni. Àwọn bàbá wa Hasan ta torí wọn jókòó yìí. Wọ́n sí lọ́hùn kó láyé ni. Bàbá Hasan ọmọ méjì. Wọ́n sí lọ́hùn kó láyé ni. Wọ́n sí lọ́hùn kó láyé ni. Bóòlù wo ṣe tiẹ̀ ọmọ ìyá mi? Bóòlù ọbẹ̀ ṣe ọlọmọkà ọlọwúrà ẹ̀sìn wa nù ọ̀la kí lọ wá lọ sọ owó nù sí. Àfàyàyà.
إن البقاء لله.
Sísẹ́kù bẹ́ẹ̀ yẹn ṣẹ́kù Ọlọ́run nìkan ló ní.
وإن الفناء للإنسان.
Ẹ wá rí títán tí bàbá yín tán, àwọn èèyàn la ní àtàn, gbogbo wọn tán.
كن كيف شئت.
Bọ́bá ti wọ́ ọ́ ni ó pera rẹ̀ máa ṣe tọ́ bá fẹ́.
كن كيف شئت.
Bọ́bá wọ́ ọ́ máa bàtọ̀ mọ́lọ́mọ jẹ́ kùsẹ́.
كن كيف شئت.
Bọ́bá wọ́ ọ́ máa sáré ọmọ ọlọ́mọ pọ̀ má rè ọmọ tiẹ̀ máa ṣe èso.
فإن الموت آتي.
Àmọ́ lọ́mọ pé ikú ń bọ̀ o.
بادر ما بقي من عمرك.
Ẹnu mọ̀ tó kù ní ọjọ́ ayé rẹ tí wọ́n náà mọ̀ yìí tètè máa ṣe dáadáa kọ́lọ̀ wo lè fèrè jẹ ọ́ máa wùwá rẹ fẹ́ràn ọkọ rẹ, ọkọ rẹ ọ̀fẹ́ràn rẹ, ìwọ fẹ́ràn rẹ torí ọmọ tó bí fún. Ọlọ́run yóò sẹ̀sán láàrin méjèèjì. Bẹ́ẹ̀ mi ti jókòó yìí, ha, mo mọ̀ fẹ́ràn ìyàwó mi o, mo fẹ́ràn ìyàwó mi lẹ́gbẹ̀ẹ́ ilé ìfẹ́ lẹ́ẹ̀kejì torí pọ́ máa rẹ ni ibẹ̀ lẹ́nìsì. Bí n bá délé bá jẹ́ àbá fẹ́ lọ bìkan báwọn ẹ̀yọ́ yòókù ẹ̀ bá gbẹgbẹ àmọ̀ tí débẹ̀ wọ lọ́sẹ̀kù yóò ní bá àbúkádà jíba dé. Ìyàwó mi ni mo fẹ́ràn ní ọjọ́ lẹ́lẹ́kejì.
ما بقي من عمرك.
Kí ló ṣẹ́kù ní ọjọ́ ayé rẹ lọ fẹ́ nù?
ومن أنفاسك.
Bàbá wa wàmílẹ̀ ànfàásíkà mímí tá a mí ni ẹ̀rí ànfàásíkà mímí tá a mí. Ẹ jọ kan bọ̀ Buhari náà mi lókè báyìí kò ní mí wálẹ̀ mọ́.
ومن أنفاسك.
Ọ̀ bọ̀ wá mí lọ lẹ́jọ́ kan pé ò ní mí lókè mọ́.
ومن كلامك.
Ọ̀rọ̀ wo lọ́sọ̀ tó sọ gbẹ̀yìn? Èwo ni ọjọ́ ló gbẹ̀yìn?
ستموت يوما.
Ọmọ ìyá mi lọ mọ̀ pé sátàmù tẹ̀yà ọmọ òkújọ kan.
ستموت يوما.
Sátàmù tùyà ọmọ òkújọ kan.
ستموت يوما كما مات أبوكم.
Ẹ̀rí ọmọ yìí lákùnrin ẹ̀rọ àwọn ọmọ ológun yìí bàbá sí àyè ẹ̀ ọmọ ológun ẹ fura dáadáa o mọ́tà kìtì o torí bọ́tà kìtì ní màá bá wà sí lọ ni o ẹ kó fura o. Kí ló wí?
كما مات أبوكم يا أولاد الميت.
Ẹ̀yin náà ó kú bí bàbá yín ti kú jọ kan. Ẹ fura ni òun ti yín wọ̀nù.
وتغيرت ماء حياتكم.
Ẹ fura ni omi ìsẹ̀mí ayé yín ó ti yí padà, ó ti dàrú, ó ti rú.
لا لأبيكم شيئا تأتي صلاته.
Bàbá wa Hasan ọmọ méjì nílé ẹlẹ́mọ̀ ládàbàtà kò sí nǹkan kan fún bàbá yẹn mọ́ láyé, ó ti tán.
إن تأتي صلاته.
Bàbá yín ò lè kírun mọ́, ìrun tán.
وإحسان.
Bàbá yín ò ní dáadáa tí ó ṣe láyé mọ́, ọ̀tán.
وعبادة.
Bàbá yín ò ní tẹ̀sùbá tí ó fà mọ́, ọ̀tán.
وبقيت الأعمال.
Àmọ́ iṣẹ́ tí bàbá yín ṣe dáadáa láyé ló ń gbogbo wa pé báyìí.
لا شفاء للموت.
Kò sí bá a fẹ́ sí pẹ̀ fún kú o pé dákun ikú dákun dákun ikú dákun má pa mí dákun kò sí fún kú.
ولا دواء للموت.
Kò lóògùn, erí fífọ́ lóògùn, inú rúnrún lóògùn, ngẹ́ni ikú òun nìkan ni olóògùn láyé.
يا طالب العيش بكل شدة.
Mo pè wọ́n tó ń sàn wá ayé pẹ̀lú kankan kan pẹ̀lú bọ́ bá ti lè rí orí. Aa oníwọ̀ Ọlọ́run nígbà tí yẹn wá lọ Mọ́kà tá a wá tò lérí láyé umura yìí tí wọ́n wá ń fi kíní sẹ́ni kọ̀ọ̀kan láti kálukú kọjá lọ, wọ́n wá dáwọ̀ dúró. Kíní sàn ké ẹ wá tuntun fi kàn kíní tún ké ó kí láàdé Aláàjì. Èyí á ṣe kálukú àwọn kálukú tó wájú pé èkejì wa nù. Wọ́n bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn sì burú. Gbogbo ẹni tó kù tó lọ́wọ́ yẹlẹ yẹlẹ yà yẹlẹ yà yà yàlà kí ni a ní. Ẹni ẹ àjọ wa.
يا طالب العيش بكل شدة.
Ẹ má bínú, omi mi ní bèbí kọ́ ni mo mọ̀ wá.
يا طالب العيش بكل شدة.
Ẹ dákun, ẹ pariwo Ọlọ́run. Mo pè wọ́n tó ń wáyé pẹ̀lú gbogbo bó bá ti lè rí orí. Ó ní tó ṣẹ́kù, ìtọ́ ṣẹ́kù tá à ń pa nísìn, gbogbo nǹkan náà ti wá pé ìtọ́ wá ṣẹ́kù tá à ń pa nísìn, òun náà tá à ń pa pólì. À ṣé wàá sùn jẹ? Ẹ dákun, ẹ̀yin olè tẹ́ bá bẹ yá yìí, ẹ̀ tí wọ́n ń wí ni mo wí. Ẹ àjẹkù yín, ẹnu àdúrà tí wọn kọ́ lọ́ mọ́ jẹ mọ̀dọ̀ wa.
يا طالب العيش بكل شدة.
Wọ́n ní mo pè wọ́n tó ń wáyé pẹ̀lú gbogbo bá ti lè rí orí, eré ìdímèrè, eré àáyá, eré ọ̀bọ, eré ìnàkí, wọ́n nìkan iná ló sì yẹ gbogbo ọ́ sì jẹ gbogbo eléyìí sí. Àwọn ni ayé sọ̀rọ̀ báyẹn, ayé ò ṣe gbé báyẹn, ẹ̀yin lẹ́ ń gbà, ayé ò ṣe dágbé, ayé wo ni ò ṣe dágbé?
يا
Gbẹ́rẹ́ ẹ̀yọ̀ kan ò sí lára mi.
الله.
Ìmọ̀ ọ̀nà nǹkan sẹ́nìkan tó gbé Buhari wá lọ́wọ́ wá ṣe kíní kan. Kí ni ọ̀fẹ́ ṣe fún mi? Ẹ à Ọlọ́run ti ṣe yìí, ọ yẹ kẹ wá kẹ wọnú ẹgbẹ́ eré ibú yìí wò.
يا طالب العيش بكل شدة.
Gbogbo eléyìí náà sọ fún yìí kì í ṣe kó ṣe kankan, ẹ kàn kú díẹ̀ sọ́wọ́ ògógóró ọ̀ríjìnà, ẹ kàn ẹ bá dà sẹ́nu kan ẹ kàn fi sìn ọ́ tán. Gbogbo àwọn àfẹ́ ẹgbẹ́ yín náà, eré yín àwọn àfẹ́ ẹgbẹ́ yín èwo, èmi ò sínú yín. Ẹnìkan ò lè gbé Buhari ní kò òun ní kíní kan wa, ẹnìkan ò lè gbé Buhari ní kò wọ́n mẹ́ran wa. Ẹnu ti Buhari Musa ni pé ọbẹ̀ mi wá sí níbo wọ́n ní kíní ni òun dà.
يا طالب العيش بكل شدة.
Iṣẹ́ mi ní í ṣe lọ́wọ́ yìí, mi ní kankan mi, àwọn kéwú bẹ́ẹ̀ lé. Wọ́n ipá wọn náà fẹ́ rin ọ̀nà yẹn ni a ti ní ìyá ńlá ya owó. Àwọn obìnrin, àwọn ẹ̀gbọ́n àwọn fẹ́ràn rọ. Ẹ̀rọ kan bá ń wo èmi náà bá ti tẹ̀síwá báyìí. Ọlọ́run o, nǹkan bẹ́ẹ̀ wájú Ọlọ́run tí ó yẹ kú mú kan. Ẹ wá wò àwọn tí ń wo yẹ̀pẹ̀, àwọn kan bẹ, àwọn èsì èèyàn kéèyàn, èyí tí wọ́n bá sọ fún ọ yóò sì rí bẹ́ẹ̀. Àmọ́ wọn kọ̀ láyé mọ́. Àwọn ẹmú kan wọn náà tẹ̀síbá wọn gbé o. Wọn náà wà dà níyẹn sí. Tọ́ba fẹ́ ṣe kísà fún wọn, tọ́ba ní ọ̀dà níyẹn. Ayé bó ti ní mú kàyé, ayé rẹ̀ ò ní da ò ní sẹ́yìn. Ọwọ́ amúkà báyìí. Wọ́n á wọ ẹ̀. Tẹ́ ẹ bá rí tábà dèbí bẹ̀rẹ̀ wọ́n jà lè lu.
يا طالب العيش بكل شدة.
Gbogbo ẹjọ́ kan yìí ibẹ̀ lẹ mú lọ. Wọ́n ṣe kísà fún mi, wọ́n gbé nǹkan mi lé lọ́wọ́. Ọba ló mú ruka, àfáàní rí. Ó ló mú sùn báyìí, àfáàní rí. Ó sùn tọkọ rẹ̀ máa ṣe ọkọ ń pé kí ló dé? Kò lè sọ pé ìrírí àfá. Ń bẹ bí àfáàní sùn.
Ọlọ́run lọ́mọ yìí bẹ́ẹ̀ máa kiri ilé onílé kiri ó gbé kan. Ẹ̀yin tẹ́ bá tiẹ̀ ní àyà, wọ́n fẹ́ràn yín púpọ̀. Wọ́n gbé mílíọ̀nù lọ́wọ́ ọ̀ òun fi ń ro kàwọn jẹ́ tábà yìí dé àyà rẹ̀ wọn ọ̀dọ́ ẹ̀ ní ọ̀hún NDC.
طالب العيش بكل شدة.
Àní mo pè wọ́n tó ń wáyé pẹ̀lú kankankan bó ti lè rí orí kí ló dé ó lè ní tọ́lọ̀ bá lò ní ní.
تفخر بكل قبيح.
Ó sì ń ṣe fáàrí pẹ̀lú gbogbo tó burẹ́wà tí wọ́n gbọ́dọ̀ ká mọ́yàn lọ́wọ́.
وتنسى ظلمة القبر.
Àwọn àgbàgbé òkùnkùn sàárè. Ilé tá ń gbé iná ń bẹ̀ ń bẹ̀, fáànù ń bẹ̀ ń bẹ̀, ẹlòmíì ní èsì inú wa. Wọ́n mọ̀ wá gbé wa lọ ilé ẹsẹ̀ mẹ́fà péré pọ́ọ́lọ́, kò sí iná, kò sí fáànù. Yé bàbá yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ báyìí. Pọ́ọ́lọ́ báyìí náà ni wọ́n jù wá bẹ̀. Ẹ̀yin tọ́lọ̀ bá ní ẹ̀kẹ́ díẹ̀, àhà ní àhà lọ́hùn, àwa sọ ọ́ dán torí kò lè gbà bẹ̀. Ẹ̀yin kan sì ń bẹ láàrin wa lọ́hùn ní ẹgbàá, ẹlòmíì ga gan, ẹsẹ̀ mẹ́fà kan ti àwọn bíi sísà ní àfọ̀, ẹlòmíì bẹ sẹ́wù, wọ́n ṣe gbọ̀nà gbòòrò àwọn eléyìí tí ń rìkọ́dù mi bíi sísà ní àfọ̀.
وتنسى ظلمة القبر ولا تذكر ماذا يحدث من ورائك.
Ẹ dákun, ẹ jẹ́ kẹ́kẹ́ ọkọ̀ má ti òun rẹ́nu adébí kálukú ti máa tẹ́rù ti máa ba kálukú tó lóun tó wórì.
ولا تذكر ماذا يحدث من ورائك.
Òòrò ni ọ̀rọ̀ wo wọ́n máa sọ lẹ́yìn rẹ̀ tá a bá sin ọ́ tán.
أين الجبابرة الأولى؟
Àwọn tí màá bọ̀ tilẹ̀ máa rọ nílọrin yìí níjọ́ wọn náà àárín wọn ikú pa wọn àwọn dà.
أين جبابرة الأولى؟
Àwọn olóṣèlú àkọ́kọ́ nílọrin àwọn dà, ẹ mọ̀ wọ́n bẹ́ẹ̀ mọ̀ wọ́n ẹgbọ́n tán wọn àwọn dà, erípa àwọn dà, wọ́n tán yányán.
أين جبابرة الأولى؟
Ẹ̀yin olóṣèlú tòní, ẹ̀yin náà ẹ̀ ń bọ̀ wá dẹni tí ọlá bọ̀ lọ́wọ́ yín, ó ti bọ́ lọ́wọ́ àwọn kan báyìí.
أين
Ń bọ̀ yàyà ọlá bọ́ lọ́wọ́ àwọn kan. Wọ́n tún ṣe bí à ń lù ọlọ́ni rárá, ẹnìkan ò lè lọ ayé gbó. Wọ́n ṣe bí à ń lù ọlọ́ni rárá, ẹnìkan ò lè lọ ayé gbó. Ẹ máa tú kí lọ sí ọwọ́ yìí kéwù.
أين الذين آمنوا بمولاهم؟
Ẹ́
أين الذين آمنوا بمولاهم؟
Àwọn tó ṣe pé wọn ò bá yẹ wọn ṣe nǹkan kan, ọlọ́wọ́n ọba ni wọ́n fi sìn àwọn dà. Ẹ̀rí ni bí àwọn bàbá wa ní ilé kúráńgà ní ń bọ̀ àwọn dà. Bàbá wa ń dásàlá tí àwọn dà. Àwọn kò kéwù kò béèrè àwọn dà. Bàbá wa máa yíyà àwọn dà. Bàbá wa láyé àgbà àwọn dà. Bàbá lágége àwọn dà. Bàbá lágbàjì àwọn dà. Àsùkùdí ibo wọn lọ, gbogbo wọn bẹ́ẹ̀ wọn lọ ayé àwọn wa dà. Ọlọ́run ni wọ́n sì sìn.
وقاموا في الدجى.
Wọn á dúró lóru.
وقدموا إلى باب الله في الأسحار.
Tọ́ba dàsìkò sàárì dédé sàárì tá a máa jẹ sàárì wọn bẹ lẹ́nu ọ̀nà Ọlọ́run tí wọ́n ń pe Ọlọ́run dákun ayé yìí ń dàrú Ọlọ́run, wọ́n sì ń pe Ọlọ́run fáwọn àwa yìí ti sìn.
كلهم ماتوا.
Gbogbo wọn wọ́n tán yányá wọn kú.
كلهم ماتوا.
Ikú náà ni wọ́n kú, wọn ò lọ bì kan.
كلهم ماتوا.
Gbogbo wọn kú, gbogbo wọn kú yányá ni.
عشرة أشياء.
Ẹ̀yin ọmọ olókùn gbogbo yín mo fẹ́ rí wájú mi ò mo tẹ́ ti ń dìde lẹ́yìn kọ̀ọ̀kan o. Ẹ̀ padà wá jòkó nì. Bá a máa ń ṣe wá síwájú ọmọ olókùn tó bá ìdìde tó lọ, orin nù orin. Ẹ jókòó nì. Ntẹ́ bá fẹ́ mú ẹran ẹnìkan sẹ́kọ̀ lọ mú wa ni. Kì í ṣe irú ọjọ́ tà ń ṣe wá sí ni nǹkan máa dìde. Kọ́dọ̀ ọmọ olókùn táwa ní dágẹ́gbà náà, ẹ dákun wọn ní tọ́jú àwọn àlejò rẹ̀ ní eré ẹ̀ yí nù. Àwọn àlejò òsì wo ní tọ́jú? Ṣébi pa àlejò lẹ́yìn ni?
Ìbálẹ̀jọ́ ló ń wá bá yín kẹ́dùn ni. Ó ló ń bọ̀ wá náwó sẹ́nu tí àgé máa wọnú sàsùn ni. Ìbá yín padà jẹ́ ìmọ̀ra tó ẹ jẹ́. Ìyá gbọ́dọ̀ jókòó báyìí kọ́ máa jẹ̀rẹ̀ sí ẹ̀kẹ́ yìí sí títì. Àkíní kándú kándú tẹ́ ń lọ bí àwọn tambolo yìí. Òbí ilé fẹ́ ní búrẹ́kì. Pẹ̀lú rẹ̀ sí òsì tó gbé dání tọ̀ kẹ̀yìn sójú àgbò tọ̀ kẹ̀yìn sí títì. Bí alájẹ ìmọ̀ra gbogbo. Àwọn tó yẹ pé ńgbà wọn kọ́kọ́ jí débẹ̀ lásùbà yìí ká tó bá sì wọn mú débẹ̀. Ó tún di lọ́sàn-án, wọ́n tún lọ́ọ́ kìlọ̀ abẹ́ kásíà kan. Wọ́n tún àfà wọ́n tún lọ́ọ́ wé òun kò tó apá báyìí. Ó tún ranjú mú tán. Táwọn èèyàn wà kẹ́yìn sí ní ìmájẹsẹ̀ mú. Wọ́n tún wá ń ṣe pin ẹ̀tọ́ ẹ̀tọ́ lọ́rọ̀ tó dá lẹ́nu. Tó yẹ kọ́ ọ̀rá gbé tí àkóso mọ́ pé kákọjá. Èé ṣe kí ló dé oyíwọ́ sọ̀hún? Wọ́n bá yí tí òyì kọ́kọ́ tẹ̀ ọ́.
عشرة حقوق.
Ìwọ̀ mẹ́wàá ń bẹ ibi tí ti ṣàdúrà nù.
للوالدين على الولد.
Bàbá ní ìwọ̀ mẹ́wàá tí ó gbà lọ́wọ́ mi.
واحدة منهن.
Àkọ́kọ́ nú ẹ̀.
تنفع له بعد الموت.
Àkọ́kọ́ tí mo fẹ́ dákọ̀ yìí, òun ọmọ wúlò fún lẹ́yìn rẹ̀ ni.
إذا احتاج إلى الطعام أطعمه.
Bí bàbá rẹ àbíyá rẹ ọba ló ń jẹ jẹ ìwọ ọmọ rẹ ò gbọ́dọ̀ jẹun. Àfi kí bàbá rẹ ó jẹ kó tó jẹ. Bí bàbá rẹ bá nídìí oúnjẹ fún ọ lóúnjẹ.
وإذا احتاج إلى الكسوة كساه.
Bọ́ bá rí pásọ tí wọ́n wọ̀ yìí dáa, bàbá rẹ aṣọ rí òsí lára rẹ̀, raṣọ tó dáa sára bàbá rẹ àtìyá rẹ.
وإذا احتاج إلى خدمتك خدمه.
Bí bàbá rẹ bá ní ìdí kó ṣe kankan pẹ̀lú àwọn, bóyá kó bá wọn ṣiṣẹ́ kan, bá wọn ṣe é, má jẹ́ wọn lọ pẹ̀lú pé ọ̀ bá wọn ṣe ń gbà wọn ni ọ bá wọn ṣe é. A ò lè báyọ̀ ọmọ Ọlọ́run pàdé.
وإذا دعاك أجابه.
Bàbá rẹ àbíyá rẹ bá pè ọ́, dá wọn lóhùn ni o. Ọmọ mi sì wá sọ fún bàbá rẹ, wọn ká sọ kalẹ̀ pé ọ̀fọ̀. Aláàjì lónìí Sunday mi ò lè fọwọ́ aṣọ yóò. Ẹ tiẹ̀ wéré tẹ bu ẹ mẹ́ ìmọ̀ tẹ dà sílé ìyá máa bẹ lọ jókòó sí à. Bàbá rẹ lónìí táwọn Arsenal ní bọ́ọ̀lù. Ẹ̀sìn mọ̀ kémi máa lọ wò tẹ́ máa gbáriwo wá nísìn náà káṣọ òsì kankan lẹ́yìn gbé. Ẹ bẹ́ẹ̀ bá dé jẹ́ fọlọ́ la mi lè fọ́tọ́ kan ní sí o. Àmì bàbá Arsenal yìí, Ọlọ́run ni wọ́n sì sí ọlọ́nà láyé. Ó sì nàgbẹ̀yìn láyé mi. Ta ní ipa bọ́ọ̀lù tí kọ́dọ̀ wà bẹ́ẹ̀ ló. Ojúṣe rẹ nu. Owó iléèwé ọmọ rẹ̀ san. Ọkùnrin mi bẹ̀rẹ̀ àríwá ní ọkọ rédèrèdè ní ọkọ jákèjádì. Ọkọ kó sá wọlé kó sì jáde. Ọkọ kó sùn tí wọ́n ti ẹnu. Ọkọ tó ti pẹ́ ìràn ọ̀jẹ́ ni obìnrin mi ní sáré àwọn ọmọ ẹgbẹ́ jókòó yìí. Tó wọlé ìwé, tó wọlé ìwé, tasọ léèwé, tasọ léèwé tí bàtà láàyè là. Gbogbo ẹ̀yin abiyamọ ọlọ́mọsá jẹ́ jẹun àwọn ọmọ yín. Omi ṣe wàhálà kọ́ lásọ méjì. Ọkọ sì ń parí dèrèdè kí tiẹ̀. Báwo gbogbo wálé ayé wọlé bí ìnàkú. Gbogbo ẹnu a máa rùn hàn yìí. Ẹlòmíì tí tọ́mọ 50 èyí ti ká tán. Bí mú kú mu. Bí àwọn àjámúlé la ilaha illallah. Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ń mu àjámú ẹ̀ wáyé rẹ̀.
وإذا
Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ń mu ògógóró ẹ̀ ráyé wá rárá. Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ń mu pẹlẹbẹ. Ọlọ́run sọ fún yín pé kò ní yẹ yín.
وإذا دعاك أجابه.
Mọ̀ lẹ́ni bá kí wò sí Ọlọ́run. Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Gbogbo tí mo ní bá mo máa ẹ̀yin tẹ́ ń mú ohun tẹ̀ ẹ̀jáwọ́ mẹ́sẹ̀gì. Ọlọ́run ní sọ fún yín pé kò ní yẹ yín.
وإذا دعاك أجابه.
Akírun ọba wa kí àmọ́ ògógóró mu. Àtòsáfù ọba wa tó ajámú òsì màárà. Gbogbo owó ẹ̀yin bẹ́ẹ̀. Hey! Èmi ọmọ Musa, Ọlọ́run ní dídá fún yín pé kò ní yẹ yín.
وإذا دعاك أجابه.
Ń bọ̀. Kì í ṣe bá búyàn, à ń jí sí Ọlọ́run ni. Àgẹ́ ẹ̀dá kan máa bá wa bẹ lọ́hùn.
Tani kọ́ bọ́ ọbẹ̀ lọ́hùn kí n pẹ́ kó tó gbòòrò kóró fọ́ lérí. Kí ni tèmi pẹ̀lú kí n bọ́ ọbẹ̀ lọ́hùn? Ọ̀yájú kalẹ̀ báyìí, ọmọ obìnrin ọmọ àlèyàn àwọn pé ká bọ́ ọbẹ̀ lọ́hùn. Sáwọn alábọ̀ ọbẹ̀ lọ́hùn tó ọmọ àlèyàn. Àwọn alábọ̀ ọbẹ̀ lọ́hùn tó fún ọ pé yẹ kó ọ̀rá sọ pàṣọ àkàrà pé tó ọba ara àwọn oníjọ wọlé ó sì ra. Ọ̀sáré náà lẹ́sìpẹ́sì. Ó ṣe pé ká bọ́ ọbẹ̀ lọ́hùn kọ́ ọ̀rá kọjá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ lè Yorùbá náà yìí. Sẹ́ẹ̀rí ẹ máa kírun o. Àwọn wákà kan bẹ tẹ́ ẹ máa dá. Àtàwọn àtà nàbí láti jọ sàwádà. Bàbá dàlí jẹ́nà. Yé bàbá dàlí jẹ́nà. Bàbá dàlí jẹ́nà. Àtàwọn àtà nàbí láti jọ sọ̀rọ̀ mọ́. Bàbá dàlí jẹ́nà. Eré yìí lọ́dà rú. Ànábì jẹ́ ògògó àbí. Ẹ kí ni ẹgbẹ́ yàtọ̀ ànábì ọ̀sán wà. Ọjẹ́ àwẹ̀ ọ̀sán òun pé wàtà nẹ́bí lẹ́jọ́ sáwàdà. Ọwọ́ ọjẹ́ gbọ̀n ọkọ ẹ̀ tó orí fi. Ẹ lápẹ́ kí mo sí Ọlọ́run.